Ọmọ ẹ̀gbọ́n mi ló wà ní hospital níbí báyìí. Mo fẹ́ kẹ́kàn bá mi mú omi yìí kẹ́ bá mi fi pa lára ló bá tán mà.
Irọ́ o, ẹ má gbà o.
Omi àjò àbí?
Bẹ́ẹ̀ ni, omi àdúrà ni.
Madam, iṣẹ́ tẹ́ rán mi yìí mi lè rí jẹ́ fún yín. Ó lòdì sí òfin iṣẹ́ wa. Ìyẹn ní ìkejì bẹ́ẹ̀ ni wípé aago tẹ́ ń bọ̀ wá wọ̀yàn gan. Àsìkò gbàlejò ó ti kọjá.
Ẹni ṣe orí burúkú. Ṣé ò ní bọ́ lọ́wọ́ yín? Ẹni pé mo gbé ejò torí ọlọ́mọ yóò gbọ́dọ̀ kú.
Ẹ wò madam, ẹ wò kútó yẹn kútó yẹn, ẹ ní ìdátìkẹ́. Ok, ward wo, kí ni ward tọmọ yín wà?
Ẹ má gbà.
Mi ì tí promise yín pé máa rí ṣe o, àmọ́ ward wo ló wà?
Ẹ ṣe rí gbogbo ẹ̀kan tẹ̀tí ó ti parẹ́ mọ́ mi nínú. Àmọ́ tẹ bá wo àwọn òwe tẹ máa ń kọ yìí, ẹ ti máa rí Malik ń bẹ. Orúkọ ẹ̀ Malik ni. Ó ti wà lọ́dọ̀ yín tipẹ́tipẹ́, ara ẹ̀ wá ti pẹ́. Ibi tá a jáde lọ náà lọ sọ pé ká lọ gbogbo ìwọ ẹ ṣe
Kí n kàn ṣáà
ẹ bá ti fi pa lára ó ti tán. Bẹ́ẹ̀ ni.
Nurse, nurse.